Ṣé Tẹjúmọ́lá Onírin wá kéré nú ayé ni? Tẹjúmọ́lá Onírin ò kéré nú ayé. Èmi fúnra mi sọ fún wọn pé ẹ má jẹ́ ń gbé yín sáfẹ́fẹ́ ń gbà wọ́n dé. Mo ní ẹ má jẹ́ ń gbé yín sáfẹ́fẹ́. Wọ́n mú ọmọ Tẹjúmọ́lá Onírin láì délé ẹjọ́, wọ́n sì lọ́ọ́ já sí prison. Wọ́n dẹ̀ release ẹ̀ prison báyìí, wọ́n dẹ̀ tuntun mú níta, wọ́n dẹ̀ wọnú ilé wọn, kóbọn wọlé, ransack wọn, ṣé wọ́n bó ṣe wù wọ́n. Ọmọ Tẹjúmọ́lá Onírin, torí pé a ti ń sọ èdè Yorùbá, torí pé èdè Yorùbá là ń sọ, ó ti di ìṣòro nú ayé yìí. Ó ti di local presenter because we are speaking Yorùbá language, èdè tó dáa jù láyé, èdè tó ṣe é yangàn, èdè tó ṣe é sakọ, èdè tó nítumọ̀, èdè tó lápọ́nlé, èdè tó lóǹkà, èdè yè, èdè ẹ̀yẹ, torí pé a ti ń sọ Yorùbá. Yorùbá nìṣòro yín.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV, níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa. Tẹ́yìn náà bá wò ó, ẹ fi kọ́gbọ́n. Àwa náà á wò ó, a ó fi kọ́gbọ́n. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sí orí Òjíṣẹ́ TV. Pàápàá jùlọ, ẹ bá wa tẹ notification bell so that a bá upload, ẹ̀yin lẹ máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí Òjíṣẹ́ TV. Ṣé wàá rí nǹkan tó mú wá fún wa lénìí? Àrà ọ̀tọ̀ ni o, ó lágbára. Mo fẹ́ kẹ́yìn náà jókòó kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ wò. Ẹ̀yin náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa níbikíbi tí ẹ bá ti ń wò wá. The first edition of Post Kọ́kọ́rọ́ Alátẹ. Event, I mean situation máa ń fa ọ̀pọ̀lọpọ̀ event tí gẹ́gẹ́ bí ẹni tó bá máa ń rorí àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀, ó máa ń mú àwọn nǹkan kan tí ó ti ṣẹlẹ̀ máa wáyé. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ before, during and after Kọ́kọ́rọ́ Alátẹ tá a ṣe lánàá, ó pè fún kí a bẹ̀rẹ̀ post Kọ́kọ́rọ́ Alátẹ, kájọ ṣe postmortem ẹ̀. Alákọ̀ọ́kọ́ náà, my apology to all Sunnah, Alusunnah, my apology to all Alusunnah, gbogbo ẹ̀yin tẹ́ ń practice sunnah, ẹ̀yin onísùnà, ẹ̀yin tẹ́ ẹ dúró déédéé lójú ọ̀nà Ọlọ́run Ọba àlekè ọlá, ẹ̀yin tẹ́ ń practice sunnah, my apology. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ yẹn rí bákan lára yín, á jẹ́ pé bí mo ṣe rò ó kọ́ lẹ rò ó, á jẹ́ pé ohun tí mò ń sọ òun kọ́ ni ẹ rí ìtumọ̀ rẹ̀. Tẹ́ ẹ bá wá rí ìtumọ̀ tí mò ń sọ, mò ń lo àkókò yìí láti sọ pé ẹ má bínú o. Alákọ̀ọ́kọ́, èmi kì í ṣe ọmọ àlè nínú ẹ̀sìn tí mo gbàgbọ́. Mo dẹ̀ nígbàgbọ́ nínú ẹ̀sìn tí mò ń sìn gan. Àṣìṣe ni kéèyàn wò pé bóyá Oríyọmí, bóyá onísúfì ni, bóyá onísúfì kọ́, bóyá súnà ni, bóyá onísúnà kọ́, bóyá àjọ tó belong sí ni, bóyá àjọ tó belong sí kọ́. Àṣìṣe ni o. Àsọgbọ́nú ọ̀rọ̀ sí ni pẹ̀lú. Pèsè sí nínú pé ká máa wò pé ká jẹ́ kẹ́ni iṣẹ́ lọ́hùn kọ́lọ́hún ó lè fìyà jẹ. No, kò sí tá a gbà nù kọ́lọ́hún fìyà jẹ. A lè clear àwọn nǹkan kan kó lè bá yẹra wa, ká má bàa jìn sí ọ̀fìn, ká má bàa lukùn Ọlọ́run. Èmi kì í ṣe nǹkan kan nínú Islam. Èmi náà alùsùnà ni mí, mi kì í ṣe alùbídíà. Because wọ́n ní tán pèlè alùsùnà ní tó bá gbọ́ pé ntọ́lọ́ sọ ní ntànàbí sọ sàrà sọ ní tó sì ń tẹ̀lé. So kì í sọ̀rọ̀ bàbá ẹnìkan, kì í.
Kì í sọ̀rọ̀ bàbá mi, kì í sọ̀rọ̀ bàbá àwọ̀ ni mo ṣe máa sọ fún àwọn tí wọ́n máa ń jàjà tó bá ti di ẹlẹ́sìn, tí wọ́n á gbé lérí, wọ́n lè bú bàbá èèyàn, kò sọ̀rọ̀ burúkú tán lè sọ. Gbogbo ohun tí ìbá wà láàrin wọn yóò bàjẹ́ láàrin ìṣẹ́jú kan. No, no. Nínú ẹ̀kọ́ tá a kọ́ pa súnà, wọ́n ròyìn ànábì sàṣàlà pé wọ́n fi ìwà ròyìn ẹ̀ púpọ̀. Ìwà dáadáa wọ́n fi ròyìn ànábì wọn sàṣàlà, wọ́n fi ìwà dáadáa ròyìn ẹ̀. Kódà àwọn tó tara ìwà ànábì sàṣàlà, tó tara rẹ̀ di mùsùlùmí, wọ́n pọ̀ púpọ̀, tó tara ìgbà Islam. Ẹ jẹ́ káwa náà máa fi ìwà ròyìn, ẹ má jẹ́ kí a máa fi wàhálà ròyìn. Bí wọ́n ṣe ṣe Islam gbà yẹn tí wọ́n ń jagun, bí ó ṣe wà ń gbà yẹn nìyẹn. Ànábì sàṣàlà fi kọ́kọ́ kọjú ogun sí wọn, wọ́n máa ń kọjú ogun sí ni. Mùsùlùmí máa ń defend ni, a kì í kọ́kọ́ attack. So gbogbo ẹni tó bá ti gbẹ́sìn lọ́wọ́ tó yẹ pé attack, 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 attack ló pọ̀ jù, irú ẹni bẹ́ẹ̀ yẹn kó náà gbéra rẹ̀ padà, kó sì tẹ̀lé súnà. So tó bá jẹ́ pé ọ̀rọ̀ yẹn wá dùn àwọn tí wọ́n gbà pé alùsúnà làwọn, bẹ́ẹ̀mi náà sì gbà pé alùsúnà lèmi náà, ní bẹ́ẹ̀mi ṣe mọ̀ ọ́n ṣe tó níwọ̀n bí mo ṣe mọ̀, ẹ má bínú, gbogbo àwọn olórí bákan náà. Kódà ìjọ tí wọ́n tag gẹ́gẹ́ bí ìjọ alùsúnà, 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 àwọn ìjọ oríṣiríṣi yẹn, tán bá kóyàn 10 jọ nínú wọn, bí wọ́n ṣe ń practice súnà láàrin àwọn mẹ́wẹ̀ẹ̀wá, ò kò lè rí bákan náà ní 100%. Kálukú máa ń gbàdúrà kọ́lọ́run tó ń lé wa kún lẹ́nu ẹ̀sìn, kó lé wa kún, kó lé wa kún, kó lé wa kún, kó lé wa kún ni. Ìwà máa sọ fa èèyàn kan sẹ́yìn pé iná Ọlọ́run fẹ́ lé ẹkún nú ẹ̀sìn, ìyẹn kọ́. Kọ́lọ́run kó dákun kó ṣàánú wa. Yeah. Post Kọ́kọ́rọ́ Alátẹ yesterday. Idris! Àwọn ọ̀rọ̀ kan sọ fún Ismail kó bá mi kó àwọn lẹ́tà lọ́yà.
Wọ́n làwọn lọ sí NFC.
Oh, ó lọ rí kó.
Wọ́n ṣàlẹ̀ bẹ̀rẹ̀.
Okay. Nevertheless, I can still go on. Àwọn ọ̀rọ̀ tó jẹyọ ń bẹ̀ lánàá, àwọn èèyàn kan bá mi sọ̀rọ̀, ẹlòmíì bú mi, ẹlòmíì pè mí, ó sọ fún mi, ṣùgbọ́n ọgbọ́n yàbí ọ̀nà làákàyè kálukú bó bá ṣe mọ ní ó sì fi sọ̀rọ̀. Kò èèyàn sì lè dá ní làákàyè, Ọlọ́run ní mọ́ fún yàn làákàyè. So téèyàn bá wò pé ẹni yóò ní làákàyè, téèyàn wá ń bu pé ò ní làákàyè, téèyàn wá ń bú gan, Ọlọ́run gan lèèyàn bá wí yẹn, torí Ọlọ́run ló fún ní làákàyè. So òyìn ẹ̀ ń ṣe wàhálà. Now a fẹ́ gba ìpè díẹ̀, a fẹ́ gba ìpè díẹ̀ torí pé ọ̀pọ̀lọpọ̀ fẹ́ bá wa sọ̀rọ̀ tán ráyè bá wa sọ̀rọ̀. So lẹ́ẹ̀kan sí mo tọrọ àforíjìn. Kí ló dẹ̀ fà á ni pé àwọn kan bá mi sọ̀rọ̀ pé onísúnà, tó bá jẹ́ pé ẹni tí ò ṣe súnà ló ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, àní bú bẹ́ẹ̀, àní sọ bẹ́ẹ̀. Rárá, ẹ má gbà, ẹ jẹ́ kí inú yín dùn ni. Ṣé rí, èmi ò lè sọ tẹlòmíì o. Ní ẹni tó bá ti sọ pé alùsúnà lẹ́nu yìí, kódà àwọn tí ò ṣe mùsùlùmí, wọn kì í wò pé àwọn ó ṣalábàápàdé aburú lọ́dọ̀ rẹ̀. Ẹni tí ò ṣe mùsùlùmí gan, ó máa ń rọrùn fún wọn láti bá alùsúnà dòwò pọ̀. Torí tá a bá pèèyàn ní alùsúnà ni pé ẹni tí ń tẹ̀lé ojú ẹsẹ̀ ànábì wọn sàṣàlàm, tó ń gbogbo mọ́ ṣe ànábì kò ṣe, gbogbo mọ́ ṣe ànábì wọn ṣe, ànábì èsì jàǹbá èèyàn, ànábì èsì ṣàbùrú. So ẹ dákun, tó bá yẹ pé ẹ bínú lẹ́ẹ̀kan sí, ẹ foríjì mi. Èmi náà ṣe áńgẹ́lì, mi ì mọ́ ṣe jù bá ń lọ ni. Bọ́lọ́run ṣe fẹ́, ìwọ̀n déédéé bọ́lọ́run ṣe fẹ́ ṣe mo ṣeun. Tó bá tún fẹ́ ṣe dáa jù bá ń lọ, wàláì máa ṣe dáa jù bẹ́ẹ̀ lọ. Ìwọ̀n déédéé bó ṣe fẹ́ ń ṣe gẹ́lẹ́ ni mo ṣe yẹn. Tó bá fẹ́ ó dáa jù bá ń lọ, yóò dáa jù bá ń lọ. Kódà tí ò bá tún wá fẹ́ ó dáa tó bá ń, ìwà arógbọ̀n kankan dá sí. Ìwọ̀n déédéé bó ṣe fẹ́ kí n ṣe ni mo ṣe. Èmi kọ́ ni mo ṣe ra mi báyìí. Ìwọ̀n déédéé bó ṣe wù kó ṣe mí ló ṣe mí. Tó bá tún fi ó jù báyìí lọ lọ́la, alhamdulillah. Nígbà gbogbo bó ṣe ṣe wá náà níbòmí tá gbé lọ jọ̀dọ̀ ọba tó ní wá lọ. So bó ṣe rí nìyẹn, khalas. Now mo máa ń sọ̀rọ̀ kan fáwọn èèyàn, máa ní ṣe ìwé Kọ́kọ́rọ́ Alátẹ̀hún ṣe ètò ẹ̀sìn, ètò ayé generally ni, tó ń kan mùsùlùmí, tó ń kan kìrìsìtẹ́nì.
Kò sí ẹni tí kì í kàn. Ó tún kan babaláwo rí tá a ti jọ gbé wá abẹ́ gẹ̀tẹ̀. Ó kan lówó ọkàn ẹni tí ò ní. Ọlọ́run ló ń ṣe tó wù ú. Ẹni tó bá ti kàn, ẹ má gòóbì kankan o. Ẹ jẹ́ á ṣe sàn án láàrin ajínigbóni pẹ̀kọ̀rọ̀. Tí inú bá ń bí onísùnà kan pẹ̀lú presentation mi àná, tó onísùnà yẹn wá ń bá Oríyọmí Hamzat jà, tí wọ́n ń bú Oríyọmí Hamzat, tó insult ẹ̀, tó fẹ́ máa drag ẹ̀, irú ẹni yẹn kó pèrè ẹ̀ padà o, kó lè bá a máa jó ní súnà lọ o, kó má bàa fi ìjọmọnìyàn, kó má bàa lò ó, kó má bàa tún kúrò ní ojú òpó tó wà tó rò pé òun defend o. Torí pé bí èèyàn bá fẹ́ wùwà tó bá súnà mu nínú ọ̀rọ̀ àná yẹn, téèyàn bá fẹ́ bú Oríyọmí, yóò bú ẹni tí wọ́n fẹ́ gbé Oríyọmí kọlu àwọn onísúnà yẹn, yóò scrutinize ẹni yẹn, yóò béèrè pé ó dáa, bó ló ṣe jẹ́ lóòótọ́? Tí ọmọ ò bá fi jẹ́ ti bàbá, tí ò jẹ́ ti ìyá, ìgbésí ayé bàbá àti tìyá yẹn ti call fún questioning. Tó bá jẹ́ pé ọmọ yẹn jẹ́ ọmọ tí kìí ṣe àkọ́bí, tó jẹ́ pé ọmọ àárín ni, wọ́n ti bí kan, wọ́n wá bí òun, wọ́n tún bá wọn míì, ọmọ àárín náà wá ṣe DNA test fún, tí ò wá jẹ́ ti bàbá, ẹni téèyàn máa subject into questioning ó ní ìyá. Number one. Number two, tó bá tún wá jẹ́ pé àkọ́bí ni, ṣùgbọ́n àkọ́bí yẹn wọ́n foyún ṣe nìkáì, wọ́n foyún ṣe nìkáì, ẹni téèyàn ó tún subject into questioning, téèyàn máa bi léèrè ọ̀rọ̀ pé bó ló ṣe rìn, ìyá ni. Ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n fi oyún ṣe nìkáì, tó wá jẹ́ pé ọmọ àkọ́bí ni, àti ìyá àti bàbá ènìyàn subject to questioning pé bó o lẹ ṣe rìn, ta ló ń fẹ́ tẹ́lẹ̀ kó tó pàdé ọkùnrin yìí, bó o lẹ ṣe ṣe nìkáì pẹ̀lú oyún ṣé? Because ìyàwó yẹn ti kọ́kọ́ kì í ṣàgbèrè ìyàwó yẹn ṣe mọ́. Kódà tó bá fẹ́ sọ pé ó ṣàgbèrè, kò ń ṣe against máa yẹn, á jẹ́ pé máa yẹn àti ìyàwó yẹn ni wọ́n jọ ṣàgbèrè yẹn, á jẹ́ pé ọkọ àti ìyàwó yẹn ni wọ́n jọ ṣàgbèrè yẹn. Pé ká wá sọ pé ìyàwó lẹni bí ní time yẹn tàbí ọkọ lẹni bí ní time yẹn, kò rí bẹ́ẹ̀. Níwọ̀n ìgbà tó ti jẹ́ pé àfẹ́sọ́nà ni wọ́n jọ wà tí oyún fi dé, tíyàwó dẹ̀ lóun fẹ́ nìkan tẹ́lẹ̀ kó tó di kó pàdé ẹni yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé ṣìnà tí òun àti eléyìí náà ṣe ní òun àti èyí tí ń fẹ́ tẹ́lẹ̀ yẹn náà ṣe, tí ó mọ̀ wípé oyún tibí yẹn ti dúró sóun la kó tó tó pàdé ẹlòmíì. Gbogbo ọ̀rọ̀ mọ̀ṣe tó wà nínú Alukuran, mọ̀ṣe tó wà nínú hadith, mọ̀ṣe tó wà nínú Alukuran, mọ̀ṣe tó wà nínú hadith, nítorí àwa náà ni. Torí tá a bá ṣe mọ̀ṣe, á padà jìyà. Mọ̀ṣe tá a bá ṣe, á padà jìyà. Irú ìyàwó náà wá ní iná ní irú èyí tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí tó fi wá di public discussion. Àfáà yẹn ìbá máa tọ́jú ọmọ lọ, kò lóun ò tọ́jú ọmọ yẹn mọ́. Ṣùgbọ́n gbà tó ṣe DNA test, tó rí pé kì í sọ ọmọ òun, ah, bó o lè yóò ṣe máa tọ́jú ọmọ ọlọ́mọ, ìyàwó tó wà lọ́dún èèyàn tó jẹ́ pé ọmọ yìí sì sọmọ rẹ̀ ni ó fi pa wọ́n tì. Ṣùgbọ́n ìyàwó ti bí ọmọ wípé ọkọ ti lọ ṣe DNA test. Ìgbà tọ́rọ̀ bẹ́jú tán, ọkọ sọ fún pé ọmọ yìí sọmọ òun, ó ká lára, ọmọ yìí sọmọ òun, ọ̀tọ̀ lẹ́ni tó ní. Ó wá suspect ẹni tó rí wọn tó jẹ́ pé wọ́n jọ close. Ẹ máa gbọ́ o, torí pé mọ̀ pé ní ẹ lọ́jọ́ close ni, tí ò mọkùnrin míì mọ́ ìyàwó ẹ̀ lójú, ó suspect ẹni yẹn. Tí wọ́n jẹ́ pé ọkùnrin oríṣiríṣi ló máa ń wà pẹ̀lú obìnrin yẹn ni, yóò dárúkọ ọkùnrin méjì mẹ́ta, ẹyọ kan náà ló dárúkọ. Ẹyọ kan tó dẹ̀ dárúkọ náà, òun kọ́ ló lóyún. So reasonably, gẹ́gẹ́ bí ìròrí ẹ̀dá, ìtókù téèyàn ronú lọ bá òun náà ni pé ta ni wọ́n jọ wà tẹ́lẹ̀ kó tó kan ẹni tí wọ́n wá jọ wà ní ìsìn.
Ṣùgbọ́n nínú súnà òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam, bá a ṣe fẹ́yàwó, bá a ṣe lọ́kọ, kódà wọ́n ní bí èèyàn bá ti wà nínú oyún. Àfáà mi Abdulwasi, àfáà mi Alhassan èròjà kọ́mọ ní kí ọlọ́dọ̀ ọ̀dọ̀ ọ̀làròpin, àfáà mi Abdulwasi Moshood, àfáà Abdulwasi Moshood, ọ̀rẹ́ ni wá. Nínú ìbéèrè tí mo rántí pé mo bi wọ́n rí tí wọ́n dá mi lóhùn, tá àfáà mi náà sì dá mi lóhùn ní wípé ókè o, ẹ tá a fẹ́fẹ́ ti wá lóyún, nínú Islam a gbọ́dọ̀ ṣẹ́ oyún, Islam ò fọwọ́ sí, a sì fẹ́ ṣe nìkáì, ọ̀dà akínlá ṣe. Wọ́n ní tẹ́ńtà afẹ́fẹ́ bá ti lóyún, a ti ṣe sìná, òkè ká wá jẹ́ ó bí ọmọ yẹn tán. Lẹ́yìn tó bá bí ọmọ yẹn tán, àbí Idris, ká wá ṣẹ̀ṣẹ̀ wá ṣe nìkáì. Ṣé mọ̀ pé tó bá jẹ́ pé ó ti bí ọmọ yẹn tán kán tó ṣe nìkáì tán, wá ṣe DNA test ọmọ yẹn, wọ́n á ti mọ̀ pé kò wọ́n fi ọmọ yẹn ṣe, wọ́n fi oyún ọmọ yẹn ṣe nìkáì. Àti akidu nìkáì àti wàlímọ̀tò nìkáì, méjèèjì ni. Tá a bá ti wá ṣe akidu nìkáì, a lè foyún ṣe wàlímọ̀tò nìkáì, nítorí pé a ti yọjú lé, a ti dẹlẹ́tọ̀ọ́ ara wa, àti dẹlẹ́tọ̀ọ́ ara wa. Àpèjẹ ìní wàlímọ̀tò nìkáì. Ṣùgbọ́n akidu nìkáì, ó ní nìkáì èyí tí a ṣe tí ó sọ wá di ẹlẹ́tọ̀ọ́ ara wa. Ẹni tó wá jẹ́ ìkejì obìnrin tọ́rọ̀ kan sọ wípé ńgbọ̀ jẹ́ pé ìbejì ni, níjọ́ tán fẹ́ ṣe nìkáì, oyún ni wọ́n fi ṣe, òun róyún nínú ẹ̀. Mo ní sóyún yẹn ti yọ, olóyún yẹn ti yọ dáadáa. Wọ́n dẹ̀ ṣe nìkáì. A lot of atrocities. So béèyàn bá jẹ́ onísúnà nínú Islam, I hold them in a very high esteem. Èèyàn ò lè mọ́ ṣàṣìṣe, èèyàn lèèyàn ó máa jẹ́. So gbogbo ẹ̀yin onísúnà, lẹ́ẹ̀kan sí, ẹ má bínú o, ẹ má bínú. Ọmọ yín ní sọ̀rọ̀ o. Bí n bá tí ì ṣe pé èmi ìfẹnu ní ìfẹnu yẹpẹrẹ súnà o. Èmi ìfẹnu yẹpẹrẹ súnà o, èmi ìfẹnu yẹpẹrẹ súnà o, torí ń yé sọ̀tà Ọlọ́run. Now, èèyàn kan sọ pé Àǹtí Kẹ́hìndé knows she's pregnant. Irú èèyàn wo làǹtí Kẹ́hìndé gan? Ẹja kó padà bẹ́ẹ̀, iná ẹ̀ ti pọ̀ jù, bóyá kò pa díẹ̀. Irú èèyàn wo làǹtí Kẹ́hìndé? Ẹja diagnose wọn. Ẹ má gbàgbé pé Àǹtí Kẹ́hìndé ní problem o. Ọkọ tí Àǹtí Kẹ́hìndé ń fẹ́ tẹ́lẹ̀, wọ́n ní serious problem pẹ̀lú ẹ̀. Problem tán ní pẹ̀lú ẹ̀ ni pé Àǹtí Kẹ́hìndé, wọ́n ní àlìjànú jínù ó máa ń bá wọn fínra. Wọ́n ní tí wọ́n bá ní jínù báyàn fínra, àlìjànú, oríṣiríṣi ìṣòro ló lè ní. Wàhálà yìí ni wọ́n gbé dọ́dọ̀ ẹni tó padà di ọkọ wọn yìí. Àwọn wá sọ pé nígbà tó ń tọ́jú àwọn ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ làwọn lóyún. So wọ́n lè má mọ̀ pé àwọn lóyún before that time o. Note that. Tó bá jẹ́ pé ó mọ̀ pé òun lóyún ni, kò tún ní máa sọ pé òun ò ní gbàgbọ́ nínú result DNA tá a ṣe ṣe. Ó ṣùọ̀ fún, ó ṣùọ̀ fún, ó ń fọwọ́ gbáyà kó ṣùọ̀ fóun. Ẹ dẹ̀ mọ́ gbàgbé pé àwọn family wọn nílé di ọkọ tìsín tó fi mọ́ Kẹ́hìndé táyé wọn ló sọ pé ó rẹ̀ wọ́n, wọ́n ń tọ́jú wọn. Ọ̀dọ̀ ẹ tó dọkọ nísìnyí ni wọ́n sì ti ń tọ́jú wọn. So ẹ má jẹ́ á rule out pé wọ́n ń tọ́jú wọn o. Tẹ́ bá dẹ̀ ní jínù báyàn ní jínù dí pẹ̀lú èèyàn, oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀ o. In fact, nígbà míì yóò appear bí mental disorder ni o, bí ìgbà tí èèyàn yí lórí ni o. Tó tí wọ́n sọ ti yé yín. So ẹni tó dẹ̀ yí lórí tí ò mọ tó ṣẹlẹ̀ kò lè sọ tó ṣẹlẹ̀ ní time ìgbà tí òun yí lórí yẹn kó tó di pé òun wà òkè padà o. Tó bá ní jínù jọyàn lẹ́nu, and ní gbogbo angle tí story ti ń wá, Òun ló ń confirm ẹ̀ wípé jíìnù yẹn ní ìlẹ́nu. Ẹ ti get it? So now, ẹ má gbàgbé pé issue matter ẹ̀gùn ṣe issue DNA test o. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ti wá. Ìkan nínú ẹ̀ ní DNA o, ìkan nínú ẹ̀ ní genotype, ìkan nínú ẹ̀ ó ní removal of her womb. Ṣé ẹ gbàgbé? So we have nothing against anybody. Tá a bá lè ṣe test, tí àwa la sanwó test, tí test dẹ̀ sọ pé ẹ tó mú report wá dọ̀ wá gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, tó sọ pé èèyàn kan ló lóyún, ẹ tó ló lóyún ẹ kọ́ ló lóyún, tá a dẹ̀ ka test yẹn jáde fún gbogbo ọmọ Nàìjíríà, ẹnì kọ́ ló lóyún o, kò sí ní tó stop wa láti tẹ̀síwájú nínú nǹkan tá à ń ṣe lọ, láti tún dig deep lórí ọ̀rọ̀ oní womb, lórí ọ̀rọ̀ oní genotype. So ìyẹn bẹ́ẹ̀ yẹn. Lórí ọ̀rọ̀ ẹni tí a lé jáde ní studio, I believe they came yesterday to intimidate us. Yeah, they came yesterday to intimidate us. I am sorry. I don't know. Mi ò lè gba eléyìí. Tírú ẹ̀ bá tún wáyé ńjọ́ mi, mi ì tún ní gbà á. Tírú ẹ̀ bá tún wáyé ńjọ́ mi, mi ì tún ní gbà á. Mo sorry fún approach mi. Mi ò insult personality ẹni yẹn. Mi ò ní anything against ẹni yẹn. Number one is a brother in Islam. A dẹ̀ pàdé rí for anything. Tí ẹni yẹn bá introduce rẹ̀ pé I'm Mr. Lágbájá Lágbájá, it would have been better. Tí mo bá rí ẹni yẹn rí tó wá rí látijọ́ ta ti ṣe matter yìí, tó tẹ̀lé ẹni tó wá represent rí wá rí, it would have been better. Ẹ máa gbọ́ mi o. A pè yín, a ti ń ṣe matter lọ, a dẹ̀ pè yín, ẹ dẹ̀ ti wá lọ form caucus kan tó yẹ pé ojoojúmọ́ lẹ̀ ń discuss wa ń bẹ̀, lẹ́dẹ̀ ń wá way out láti frustrate wa on this matter. Gbogbo discussion yín nínú WhatsApp group yín, ó dẹ̀ ti wà lọ́wọ́ tàwa. A dẹ̀ ti rí gbogbo plan tẹ́ ti ní against the program yẹn, against wa, lórí discussion yín yẹn, lórí group yín tẹ́ form. Inú kẹ́ ẹ tó kọ lẹ́tà sí wa pé ẹ fẹ́ security matter, láti rí nínú group yín wípé nǹkan tẹ́ ṣe ni pé ẹnì kí lọ́ọ̀yà kọ lẹ́tà sí wa wípé security kò dáa, àáfàá kan threaten yín, kíní kan ṣe. Àáfàá tẹ́ ló ń threaten yín, á bá sọ̀rọ̀ publicly lórí hair náà ni pé kó má dá sí mọ́, pé káàfáà yẹn máa wò wá ràn kó má dá sí mọ́. Lẹ́tà tẹ́ mú wá for security pé ẹ wà ní itikaf, fine. Tá a bá parí Ramadan, ẹ sá kúrò ní itikaf, ẹ wà níjọ́ náà. Á dẹ̀ kọ lẹ́tà. Àwa ti ní máa gbé security tẹ́ béèrè fún yẹn, we are going to provide it. Gbogbo tẹ́ bá béèrè fún, a máa provide ẹ̀ kẹ́ ẹ lè wá ká lè yanjú ọ̀rọ̀ yìí. But lẹ́yìn tá a parí ètò lọ́jọ́ Wednesday, your lawyer said he was pleased lọ́nà tá a gbà sọ̀rọ̀ pé a sọ dáadáa, àwọn ò bá client àwọn sọ̀rọ̀, yóò wá. Initially, lawyer was not informed, was not involved on this matter. Ẹ̀yin náà lẹ lọ bá lọ́ọ̀yà pé ká má bá yín sọ̀rọ̀ mọ́. A text message sí yín, ẹni ká bá solicitor yín sọ̀rọ̀, àwa ò sì tún bínú. A dẹ̀ text padà pé actually, we are not supposed to talk to your solicitor, we supposed to talk to you because this matter is not a court matter. Ọ̀rọ̀ kájọ fi kùnlùkùn kọ́rọ̀ parí ni. Ìgbà tẹ́ ẹ ti wá sọ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn, no problem, á bá lọ́ọ̀yà yín sọ̀rọ̀. A bá lọ́ọ̀yà sọ̀rọ̀.
Lẹ́yìn tá a bá lọ́ọ̀yà sọ̀rọ̀ ni lọ́ọ̀yà sọ fún wa pé ok, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, òun ò work ní ó ṣe wá Friday, ṣùgbọ́n o, àwọn ò fẹ́ ká kéde o, ní for security purpose, àwọn ò fẹ́ ká kéde fẹ́nì kankan pé Àríkẹ́sọlá ń bọ̀ o. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé lórí program yẹn wọ́n ti dé ni mo sọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá gan lẹ̀ ń wò pé Wednesday ni, torí pé wọn wá fẹ́ ká kéde pé ẹnìkankan bọ̀, kò jẹ́ ká padà kéde pé Friday yìí ló ń bọ̀ o, ìníkan o, á pe àwọn tó kù náà lábẹ́nú ni, to the extent pé Àǹtí Kẹ́hìndé gan ti ní àwọn ọ̀fẹ́ nígbàgbọ́ nù mí mọ́, ẹnìkíní ò nígbàgbọ́ nù mí mọ́, ẹnìkejì ò nígbàgbọ́ nù mí mọ́. Yes now, mi mọ tẹ́ nígbàgbọ́ nù mí sí, mi mọ interest nínú matter yín ládùúgbò matter tọ́lọ́run yanjú. Ẹ̀yin ti ṣe ti yín, ẹ̀yin ó lọ, àwọn míì ò dé. Tí àwọn kan bá ti fi tiwọn balẹ̀ jẹ́ kẹ́yìn tó dé ni, kí làwọn míì tí ó dé, kí ni wọ́n ó dé bá? Tẹ́yìn bá dẹ̀ fi torí matter ẹyọ kan ti yín tẹ́ ẹ destroy ntọ́lọ́run gbé kalẹ̀ tó fi help àwọn èèyàn, orí àwọn tó kù tó fẹ́ benefit from it kò ní jẹ́ kẹ́ ẹ gbádùn, torí pé àwọn tó ń wá sórí program yìí ni àwọn tí ò. So a dẹ̀ bá lọ́ọ̀yà sọ̀rọ̀ lẹ́yìn tí a gbọ́ gbogbo ohun tí wọ́n ń sọ nínú group wọn ní gbogbo messages yẹn. Nígbà tó jẹ́ pé kò ní burúburú kó mọ̀ kẹ́nìkan mọ́ ni ẹni tí ó kù la mọ̀. A wá ṣe bíi pé a gbọ́ nǹkan kan, torí pé a nílò àti báyàn kankan jà láti ibi tá à ń lọ yẹn, òun ló kàn wá, because ìgbà míì téèyàn bá ń tá a bá ń ṣe matter báyìí, ẹlòmíì ò kàn múra kóun fẹ́ máa bá wa jà, ká má bàa rí ní tá à ń wá gangan, ká má bàa débi tá à ń wá, asáfẹ́ máa dá gbogbo ẹ̀rú. Jẹ́ kí n sọ fún ẹ lénìí, tó o bá lágbára, tó o lè fọmọ́ odó retí, tó o wà connected, tó o ní lọ́ọ̀yà tó ládájọ́, tó o yanyan jẹ́, tó wá bórí Yomi Hamzat, tó o ní kó gbálé ẹjọ́ lọ, tó o lóò lè yọjú, rántí o, àwa ó pè ọ́ o, á dàákọ rẹ o. Ẹni tó gbórúkọ rẹ lónìí, ó lè má ṣe nǹkan kan lénìí o. Ọmọ rẹ lè padà nílò rẹ lọ́la o, tí ó máa bẹ̀rù rẹ mọ́mọ́ rẹ la, tí ó máa wọ̀ bí ẹni bí. Bákan náà ni pé torí pé wọ́n lágbára lónìí, ó yànyàn jẹ́, ó ní ó gbalé ẹjọ́ lọ, òun lówó ẹjọ́, ó níbi tó lè ságbà lọ ló fi sáwà gidigbo, nítorí pé ibi tó rọrùn tó rí pé wọ́n ti lè bóun pè é kóun gba ẹ̀tọ́ òun. Wọn kì í wá bí láti ba èèyàn lórúkọ jẹ́ o. Àgbàṣẹ́ yẹn o. Iṣẹ́ tá a gbà ni pé láti gba ẹ̀tọ́ ẹni tí wọ́n bá yàn jẹ́ fún. And you don't take us for granted because of our leniency and our own style of operation here. Don't take us for granted. Lónìí ìwọ ló lágbára ni, lọ́la ẹlòmíín bọ̀ wá lágbára, àmọ́ ó yí ni, ó yí ni. Díẹ̀ nínú ilé ọlọ́lá lọ̀rọ̀ wọn ò tí ì dọ́dọ̀ wa. Nínú ilé ọlọ́lá, àwọn ọlọ́lá àtàná tí wọ́n ń fọlá jiyọ̀ láìsọmọ arúlógún, àwọn ọlọ́lá àtàná tí wọ́n ń tẹ́ bàṣubàṣu, díẹ̀ nínú ìdílé wọn lọ̀rọ̀ wọn ò tí ì dọ́dọ̀ wa tá a parí lábẹ́ aṣọ. Ìwà alágbára tòní, ó yànyàn jẹ, ìwọ wà connected, orówó gba lọ́ọ̀yà, orówó ṣe gbogbo nǹkan, orówó kó èèyàn jọ, orówó tí èèyàn nídìí, wọ́n ń pè ẹ́ lágídígbò, ìwọ wá. Kódà Àríkẹ́sọlá tún ṣe dáadáa, Àríkẹ́sọlá ó tún ṣe dáadáa, ṣé bó tiẹ̀ yọjú? Ẹlòmíì ò ní yọjú rárá, á wàá kígbe rẹ̀, yóò wà lórí Yomi pariwo òun. Ó mà ṣe o. Àtàrí ìbá mọ bùsùn ìbá túnlẹ̀ ẹ̀bẹ̀ ṣe. Ìwọ fẹ́ bring kọ́kọ́rọ́ alátẹ̀dáhùn. Ìwọ ni tí wo sọ against program gbogbo ayé, program tó ń gba ọ̀pọ̀lọpọ̀ ọ̀lẹ̀ nínú ìyà, program tí ò wọ, tí ọ̀rọ̀ wọn ò tí ì dórí rédíò, ó sì ń tólé wọn, program tó ti ṣẹ̀rù bá ọ̀pọ̀lọpọ̀ àfìyà jẹ èèyàn tí wọ́n sì ń fi ẹni tán fìyà jẹ lẹ̀. Ìwọ Ṣé ìwọ lágbára lórí iṣẹ́ Ọlọ́run ni? Ìwọ lágbára lórí ntọ́lọ́run bá ti dè kí ìwọ tú ni? Àbí ìwọ lágbára lórí ntọ́lọ́run bá tú kí ìwọ ó dé? So o lágbára lórí ẹ̀mí ara rẹ gan? Ìwọ, ìwé kí ló kà? Ojú kí ló là? Ta ló sọ fún ọ wípé yíyàn èèyàn jẹ lèèyàn fi máa fi hàn pé òun lajú àbó mọ̀yàn, ó wà connected? Ṣé bẹ́ẹ̀ gbọ́ prógráàmù Tẹjúmọ́lá Onírin lórí Kọ́kọ́rọ́ Alátẹ? Nígbà tí Tẹjúmọ́lá Onírin ń lopò tó tí Tẹjúmọ́lá Onírin wà láyé, tí Barrister ń kì wọ́n, tí wọ́n ń lo ayé wọn lọ wẹ́rẹ́wẹ́rẹ́, ta ló mọ̀ wípé àwọn kan tún lè dìde lọ́la kí wọ́n láwọn ó fìyà jẹ àwọn ọmọ Tẹjúmọ́lá Onírin níbi tí Tẹjúmọ́lá Onírin ti ń tarin gangan tó fi ń jẹ́ Tẹjúmọ́lá Onírin? Ta ló sọ? Ta ló mọ̀ bẹ́ẹ̀? Ta ló mọ̀ bẹ́ẹ̀ wípé ọjọ́ padà, ìgbà kan padà yí o, àwọn kan wọ́n wàá pera wọn lálágbára, wọ́n wàá kóra wọn jọ pé bí bàbá wọn ti kú, ẹ jẹ́ á fìyà jẹ wọ́n, ẹ jẹ́ á gbẹ̀tọ́ wọn lọ́wọ́ wọn, pé irú àwọn yẹn, irú wọn náà wàá lè wá ságídígbò wá borí Yọmí. Prógámù tán wá láti Èkó tọ́rọ̀ wọn yanjú, tán wá láti Port Harcourt tọ́rọ̀ wọn yanjú, tán wálé àti Benin Republic tọ́rọ̀ wọn yanjú, tán wá láti ìlú òyìnbó wá Nàìjíríà tọ́rọ̀ wọn yanjú. Ó ò tí rí pé ò lágbára lórí irú ètò yẹn ni, ò lágbára lórí ẹ̀. Ọlọ́run ló lágbára lórí ẹ̀, ẹ̀sìn ò lágbára lórí ẹ̀. A ti ṣètò sẹ̀lẹ́rí, a ṣètò kérúbù rí, a ṣe ti Pentecostal Church, a ṣe ti Orthodox, kò sí èyí tá a ṣe rí. Ẹnìkan mọ̀ sọ pé à ń wí ṣọ́ǹtà àwọn kan, kò sí èyí tá a ṣe rí. Ẹ jẹ́ kí gbogbo wa ó gbélé ayé ṣe rere ni. Tó o bá láyà tó lè ṣèkà, tó o bá rántí ikú gáà kó o sòótọ́. Tá a bá lágbára lónìí, àwọn ọmọ wa ń kọ́ lọ́la. Bóyá ètò tí wọ́n ń bínú yìí ní ọ̀padà ní ọ̀yọ́ ọmọ tiẹ̀ kúrò nínú ìgbèkùn àwọn abínú ẹni, ní ọ̀yọ́ ọmọ tiẹ̀ kúrò nínú ìgbèkùn àwọn abatẹnijẹ́, ní ọ̀yọ́ ọmọ tiẹ̀ kúrò nínú ìgbèkùn àwọn arẹ́nijẹ. Òní lárí kò sẹ́ni tó mọ̀la. Ṣé Tẹjúmọ́lá Onírin wá kéré nú ayé ni? Tẹjúmọ́lá Onírin ò kéré nú ayé. Èmi fúnra mi sọ fún wọn pé ẹ má jẹ́ ń gbé yín sáfẹ́fẹ́ ń gbà wọ́n dé. Mo ní ẹ má jẹ́ ń gbé yín sáfẹ́fẹ́. Wọ́n mú ọmọ Tẹjúmọ́lá Onírin láì délé ẹjọ́, wọ́n sì lọ já sí prison. Wọ́n dẹ̀ release ẹ̀ prison báyìí, wọ́n dẹ̀ tuntun mú níta, wọ́n dẹ̀ wọnú ilé wọn, kóbọn wọlé, ransack wọn, ṣé wọ́n bó ṣe wù wọ́n. Ọmọ Tẹjúmọ́lá Onírin that same Èkó tó ti lò gbà, that same ilé tí wọ́n ń pọ́nlé pélé Tẹjúmọ́lá Onírin. Bá tiẹ̀ sí tí ó bá sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family gan, ẹ̀ bá tiẹ̀ sọ pé inú gbó lórí Yọmí ti wá. Tí ó bá sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family l'Àbújá, ẹ̀ bá sọ pé nítorí Yọmí sọ o, ayé ọ̀gbọ́rí o, inú gbó ló ti wá o. Ṣé báyé lẹ́yìn wà tọkùnrin yẹn tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family tó fi pe kọmíṣánná kan, tí kọmíṣánná yẹn sọ̀rọ̀ ẹni àwọn pé ó ṣe láti pe òun tó blood full ẹ̀ pé ordinary commissioner. Seven fall, the seven fall Yorùbá, the seven fall Yorùbá. Alábòsí lẹ́lòmí, alábòsí, alábòmòrò. Agbára tó o ní tó fi ń ṣàbòsí, Ọlọ́run ó gbà lọ́wọ́ rẹ, yóò sọ́dọ̀lẹ̀. Ipò tó o ní tó fi ń ṣàbòsí, Ọlọ́run ó gbà lọ́wọ́ rẹ. Ìmọ̀ tó o ní tó fi ń ṣàbòsí, Ọlọ́run ó gbà lọ́wọ́ rẹ. Owó tó o ní tó fi ń ṣàbòsí, Ọlọ́run ó gbà lọ́wọ́ rẹ. Gbogbo alábòsí èèyàn lọ́lọ́run ó sọ dèrò ẹ̀yìn. Alábòsí ò ní lálẹ́, alábòsí ò lálẹ́ lẹ́nu. Kí ló dé? Ẹ̀ sì ṣe làákàyè. Ẹ̀ dẹ̀ ṣe làákàyè. Ibo làwọn ọmọ Ìbàdàn ni wọ́n ti rówó wọkọ̀ lọ Àbújá lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family tó bá yẹ kó ń lọ́mọ̀ sí, àwa ò mọ̀ sí rárá. And he's doing well there. He's doing wonderful job. We are trying our own best here too. Tá ò bá tiẹ̀ lè ṣe tó wọn, tẹnu tí wàá bá rùn, torí pé a ti ń sọ èdè Yorùbá, torí pé èdè Yorùbá là ń sọ, ó ti di ìṣòro nú ayé yìí.
Ó ti di local presenter because we are speaking Yorùbá language. Èdè tó dáa jù láyé, èdè tó ṣe é yangàn, èdè tó ṣe é sakọ, èdè tó nítumọ̀, èdè tó lápọ́nlé, èdè tó lóǹkà, èdè yè, èdè ẹ̀yẹ, torí pé a ti ń sọ Yorùbá. Yorùbá nìṣòro yín. Dèdèrè mi tí ọba sọ ń bí nani local kínní ni. Kí ni ewu jọ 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 tiẹ̀ tí ò local dà? Kí wọ́n ń pè local gan? Radio is meant to be local. The design of the radio is to be local. Innovation to present radio is to be local. To be local to your people. To get down to the grassroots. Your people, immediate people. Wọ́n ṣe kọ́ ọmọ sọ èdè tí wọn ò gbọ́. So ti gbọ́? Local Yorùbá ìní máa sọ láyé mi. Bẹ́ẹ̀ náà ni aláìmọ̀kan téèyàn bá sọ Yorùbá tí Yorùbá yìí ò bá bá mu, tó bá gbé Yorùbá lugi, wọ́n lè rẹ́rìn-ín, wọ́n ní pé káwọ́ pé ó dà bẹ́ẹ̀, kò sí tó burú bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá sọ òyìnbó kékeré báyìí, tó bá lugi kékeré, tó ṣe àṣìṣe kékeré ní òyìnbó, wọn ah, ó ti fọ́bọn. Ṣé wọ́n fọ́bọn nu Yorùbá náà? Ìjú bẹ́ẹ̀ sì nínú èdè wa ni ò ti yẹ ká máa fọ́bọn. Èdè tiwa gangan tí wọ́n bí wa síbẹ̀, ẹlòmíì ò gbọ́ Yorùbá, kò gbé èbó, kò gbọ́ kankan. Dáadáa dáadáa òsì. Ká tẹ̀síwájú nínú tá à ń bá lọ. Lọ́ọ̀yà bá ní wọ́n wà fúnra lọ́ọ̀yà ló ti sọ fún wa pé àwọn èèyàn wa ti dé Ìbàdàn. Fúnra ẹ̀ ló sọ pé wọ́n ti wà lágídígbò. Ìgbà tó sọ pé wọ́n wà lágídígbò ni mo tó sọ lórí rédíò pé Àríkẹ́ṣọlá ti dé. Ẹ wá kọ́kọ́ ti bẹ̀ yẹn mú mi. Èmi tí mo sọ pé Àríkẹ́ṣọlá ti dé, èmi tó jẹ́ wípé ọ̀rọ̀ ẹnu mi, mo nígbàgbọ́ nínú ẹ̀, àwọn èèyàn sì tún nígbàgbọ́ nínú tí mo bá sọ, tí olóòtú ètò mi tó sì padà wá bá mi pé àwọn Àríkẹ́ṣọlá ti wà round. Mo ní òkè, Àríkẹ́ṣọlá ti dé o, mo sì kéde òkè, lọ pè wọ́n wá kí wọ́n wọlé. Ìṣẹ́jú kìíní, ìṣẹ́jú kejì, kí ló ṣẹlẹ̀? Àmọ́ rí wọn mọ́ la fi gbá àwọn yẹn jókòó tá a fi ń ṣàwọn ètò kan. Nígbà wọn wọlé, ọ̀tọ̀ lẹ́ńtọ́ wọlé, wọ́n gbé lẹ́tà lé mi lọ́wọ́. Tẹ́ ẹ̀ bá fún wa ń lẹ́tà, kí ló dé tẹ́ ẹ̀ fún wa ń lẹ́tà ṣáájú àkókò yẹn? Tẹ́ ẹ bá fẹ́ fún wa ń lẹ́tà pé wọn ò ní wá o, kí ló dé tí ẹ̀ fún wa ń lẹ́tà ṣáájú àkókò yẹn? Kí ló dé tó jẹ́ pé gbà tá a kéde fún gbogbo ayé pé ẹ ti wà, ẹ ti dé, tí mo ẹ tẹ́ pé agbẹjọ́rò yìí náà sọ pé ẹ ti dé, táwa kéde tán, ilẹ̀ yìí wá gbé lẹ́tà lé wa lọ́wọ́ pé wọn ò ní wá? Gbogbo ìdí tẹ́ ẹ ti fi sọ pé wọn ò ní wá yìí náà lẹ ti sọ tẹ́lẹ̀ tá a fi fà sẹ́yìn, ẹ̀yin náà lẹ́dẹ̀ tún sọ pé wọn ò wá. Ó wá jẹ́ pé ẹlòmíì ló wọlé, ẹni tí ò tiẹ̀ mọ nǹkan kan ń pa ọ̀rọ̀ yẹn rárá rárá tá àjọ sọ̀rọ̀ rí, tẹ́ pé wọ́n bá mọ nǹkan pa ẹ̀, ẹ̀yin àti ẹlẹ́jọ́ mọ̀ kí èsì pa wá ni. Ẹlòmíì ló wọlé, lẹ́tà ló adájọ́ agbẹjọ́rò ló gbé lẹ́tà, ló gbé ìwélé alọ́sọ̀gìlà yìí. Ìbò náà la kà tí gbogbo yín gbọ́hùn. Inú ẹ̀rí tí wọ́n fi ní òní wá, wọ́n nítorí gbéńgbà mo ṣètò tí mo ṣe gbẹ̀yìn, mo sọ pé ah, eléyìí le ju Àríkẹ́ṣọlá lọ o, pé fún mi láti sọ báwọn, mo ti fì síbì kan nù, mo ti wà bias, torí pé mo sọ pé ọ̀rọ̀ ẹ tó ní wọ́n lọ bóun pa ọmọ tí mo ní eléyìí le ju Àríkẹ́ṣọlá lọ o, mo ti bú Àríkẹ́ṣọlá nù, mo ti bú nu, mo ti wà bias nìyẹn. Fún di eléyìí kò ní wá. Àwọn ti rí i pé kò lè rí ìdájọ́ òdodo lọ́dọ̀ mi, mi ní ṣe dáadáa. Jẹjẹjẹ iná ẹja fi làákàyè náà, ẹja gbé sí làákàyè, torí pé mò ń ṣètò lọ, àwọn èèyàn wá ń retí ọ̀rọ̀ Àríkẹ́ṣọlá. Mo wá ní eléyìí le ju Àríkẹ́ṣọlá lọ o. Ìsìtúmọ̀ mọ̀ fẹ́ dákọ̀ Ṣakí, nítorí pé wọ́n ti ní à ń dákọ̀ Ṣakí jù, pé kí o ṣe case Ṣakí ni, pé kí n máa dákọ̀ àwọn tó kàn. Ọwọ́ pé eléyìí le ju Àríkẹ́ṣọlá lọ o, mo ti fìbí kan nu tí òfin ní wánu àti security tán sọ. Ẹ̀yin lẹ́dẹ̀ sọ fún wa pé wọ́n ti dé, ẹ̀ẹ́dẹ̀ sọ fún wa tá a fi kéde pé wọ́n ti dé. Bí Olóòtú mi ṣe wá gba, producer ṣe gba lẹ́tà báyìí, ẹ ní kí ló ṣe? Ó wá bẹ̀rẹ̀ sí ní pe agbẹjọ́rò. Ẹ̀gbọ́n wa ni agbẹjọ́rò yẹn o. Ẹ̀gbọ́n wa ìyẹn tá a jọ mọ́ra dáadáa ni o, alájọṣepọ̀ dáadáa ni wá o. Ó wá bẹ̀rẹ̀ sí ní pe agbẹjọ́rò, kò bá gbé call mọ́. Ó bẹ̀rẹ̀ sí ní pè, kò gbé call mọ́. Ọ̀dà ẹ̀yin tẹ́ ẹ wá introduce ara yín o. Wọ́n bá ní èmi ni barrister kìnnì kan. Ẹjọ́ tó bá sẹ̀yìn ni, báwo ni ó ṣe rí lára yín pé ṣé ilé ẹjọ́ la wà ń bí ni? Kí ló dé? Ṣé ẹ wá intimidate wa torí pé ẹ jẹ́ lọ́ọ̀yà ni, àbí kí ni ìtumọ̀ yẹn? Tí ṣé ẹ kàn wá rí i dájú pé ẹ bà gbogbo ohun tá à ń ṣe jẹ́ ni torí pé ẹ jẹ́ lọ́ọ̀yà, àbí kí ni? Kí ni ẹ fẹ́ sọ fún wa báyìí? Kí ni tẹ́ ẹ fẹ́ sọ? Ẹ̀yin tẹ́ ẹ dẹ́ bí wípé báwo ni Àríkẹ́ṣọlá ṣe rí result ṣáájú time yẹn? Nínú fọ́ọ̀mù tí wọ́n fill, ó fi email address ẹ̀ sí. Wọ́n send result yẹn sí email ẹ̀ ni. Ìgbà tí result kọ́kọ́ jáde, result tiẹ̀ nìkan ló kọ́kọ́ jáde, tí àáfàá Àlàídé ò tí ì jáde. Ìyìndẹ̀lẹ̀ dá tiẹ̀ mú wá. Bí wọ́n ṣe send ẹ̀ sí email ẹ̀ yẹn, wọ́n fà wá ní hard copy. Àwọn kan send email ẹ̀ láti kò ń ṣe lè bá láti ibi tí wọ́n ti ṣe lọ́hùn, wọ́n kàn send ẹ̀ sí email, so wọ́n fà wá ní hard copy. Tẹ́nì kejì ńkọ́? Wọ́n ní kò tí ì parí, iṣẹ́ ò tí ì parí lórí ẹ̀. Ìgbà tí iṣẹ́ tó parí lórí ìtàfà Àlàídé ìnà tó mú wá tàjọ wá kà papọ̀, àṣà lè mú wá lọ́tọ̀ọ̀tọ̀ láti wá kà lọ́tọ̀ọ̀tọ̀. Ìdí nìyẹn o tá a fi ní òkè lọ́ọ̀yà ẹ̀ máa lọ. Ó sì ní sóun lè ní flaw, kó lè ní flaw torí bí òun ṣe lé ẹjọ́, bí òun ṣe lé ẹjọ́. Ó wá wá láti bá ẹni tí ó kọ lẹ́tà wá ní o, ó wá láti inú ìjọ Àríkẹ́ṣọlá ní o, we don't know, àwọn ò lè sọ. Ṣùgbọ́n ó ṣàfihàn ara rẹ̀ gẹ́gẹ́ bí agbẹjọ́rò. Ẹ wá jẹ́ tó sọ kankan fún yín. Ṣé àwọn pé lọ́jọ́ tí Àríkẹ́ṣọlá wá tó wá rojọ́, ṣé àwọn pé mo kọ́kọ́ lé àǹtí Kẹ́hìndé jáde lọ́jọ́ yẹn nígbà tí wọn àfàríkẹ́ṣọlá láàyè tán jiyàn, tán bú, tán ṣe gbogbo ẹ̀? Ọ̀nà wo ni mo fi wá gbà fi síbì kan ládùúrú ẹjọ́ tí Àríkẹ́ṣọlá rò yẹn láì jẹ́ pa adádúró rárá? Ṣé bí ẹni tó mú ẹjọ́ wá ti rojọ́, ètò rò lẹ̀ láàfin máa bí ẹni tó wá? Ẹ wá ní mo ti bí léèrè ọ̀rọ̀ jù, kò yẹ kémi ó bí lélẹ́yìí lè ló yẹ kí n bí sẹ́yìn lẹ́kọ̀ọ́ béèrè tí ń béèrè fún mi ni. Ṣé bí tí ẹni tó gbẹ́jọ́ wá bá gbé wá tó fẹ̀sùn kàn pé ẹni yìí ṣe báyìí fún mi o, ilá àbí léèrè pé ẹ gbọ́, ṣe ẹ ṣe báyìí fún un? Tẹ́ bá dẹ̀ ń bá mi sọ̀rọ̀ lọ, tí ó bá yé mi tó rú mi lójú, yín sì tún yín bí ẹ sọ báyìí o, ṣé bẹ́ẹ̀ ni? Tí bá sì tún rí nǹkan mi, máa béèrè. Òun lòun ò kì í wo, òun ò kì í ṣe scan, òun ya scan. Ìyàwó rẹ̀ ní máa ya scan, ìyàwó rẹ̀ ní àbí gbogbo Ṣakí. Ìwọ náà against ká béèrè, adẹ̀sí fóònù lẹ̀. Ẹni tó sọ pé ọmọ ya scan, ó wà ń bẹ̀. Ẹni tó sọ pé èyà scan, ó wà ń bẹ̀. Àfilẹ̀ open, àdẹ̀ discuss àsọ kankan nípa rẹ̀ pé ìwọ ló jẹ̀bi o, ìwọ ló jẹ̀bi o. Adẹ̀tún bọ́rọ̀ wa lọ. Ọ̀rọ̀ scan wà ń bẹ̀ o. Kí ni scan ti dálẹ̀? Ṣáà wà licensed láti máa ya scan yẹn? Ó wà ń bẹ̀ o. Ọ̀rọ̀ womb wà ń bẹ̀ o. Ọ̀rọ̀ genotype wà ń bẹ̀ o. Ọ̀rọ̀ DNA test nìkan la tí ì sọ tẹ́ ẹ̀ lé wá mọ́, tẹ́ ẹ̀ rán lọ́ọ̀yà wá bá wa kọ́ wá máa ṣe kíni. Sóun lọ bá obìnrin yẹn sùn ni? Sóun ló tọ́jú obìnrin yẹn ni? Sóun ló ń fọwọ́ pa obìnrin yẹn lára ńgbà tí ń tọ́jú ẹ̀ ni? Sóun ní ń wẹ̀ fóbìnrin yẹn ní hòhò ni? Sóun ló ṣe nìkáì pẹ̀lú obìnrin yẹn toyúntoyún ni? Sóun ní bọ́ta báyàn sọ̀rọ̀ Ọlọ́run ni? Àbí kí náà bá mi sọ? Wọ́n lójú àwo làwo fi gbọ̀bẹ̀. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin Islamic brothers and sisters, most especially Alùsùnà. Tí ọ̀rọ̀ yẹn bá sound bákan létí yìí, I don't mean to insult Alùsùnà general, Alùsùnà Jamaa. I'm not the type of person. Èmi ò kí ń criticize ìgbàgbọ́ èèyàn. Tí bá tiẹ̀ wá fẹ́ criticize sálùsùnà ní wàá criticize. Mò ń criticize iṣẹ́ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wa sallam nìyẹn. Ẹnu mi ò gbà ó, mi ò tó bẹ́ẹ̀. Ẹnikẹ́ni tó bá fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ tá a jẹ́ àlùsùnà, ẹ já no flashback, ẹ já treat the whole matter. Ok, ṣé ọmọ tí wọ́n ń sọ yìí, àkọ́bí ni àbábí kan yìí? Tó bá jẹ́ àkọ́bí, ṣé àfoyún ṣe nìkáì àbá àfoyún ṣe nìkáì? Ọlọ́run nìkan lọ́ba tó mẹjọ́ dá. Èmi ò ní gbè lẹ́yìn anybody. Ṣùgbọ́n Kẹ́hìndé sọ wípé wọ́n ń fara ní òun, gbogbo ibi tó òun lọ, òun ò rí ìdájọ́ òdodo lójú òun ọ̀dà gidigbo. Ẹ̀jẹ̀ mo ti ṣe ojú òpó lẹ̀. Hello.
Hello, ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ mà.
Ẹ rà sà, ẹ jọ̀ọ́, Sister Bíọ́lá ló sọ̀rọ̀ láti jẹ́.
Mà?
Ẹ jọ̀ọ́, Sister Bíọ́lá ló sọ̀rọ̀ láti Germany.
Láti sẹ́yìn?
Germany.
Ah, torí pé mo rí pé nọ́mbà Germany ni mo pè yí o. Ẹ hàn pé àwa tá a wà lóko ń bì, àwọn èpè Germany á ní Germany, ọlọ́mọjà Germany.
Germany.
Ẹ rà mà.
Àti Germany.
Ok ma.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yes ma.
Ẹ jọ̀ọ́ sà, ṣe rí irú àwọn ètò báyìí, a máa ń ní interest gan. Ẹ má bínú, Mr. Oríyomi Hamzat. Ṣe rí a lot tún máa ń happen lórí DNA test nígbà mi tí kò wọ́n sọ́pọ̀lọpọ̀ ẹlòmíì. Ẹ wá sí Germany nígbà kan.
Bẹ́ẹ̀ni.
A ní special program kan fún yín lórí ètò DNA tẹ́ ń ṣe. Àwọn nǹkan kan wà tó ṣókùnkùn sọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí kò wọ́n sí wọn dáadáa. DNA náà ń gbà ló máa ń easy láti manipulate fáwọn èèyàn mi nígbà míì. Àwa tá à ń sọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́, ẹ bẹ̀ gbogbo àwọn fans yín tó wà lórí fóònù yìí lórí ètò yìí kọ́ má ṣe pé o.
Ṣé ẹ gbọ́?
Tí kò bá tí ì ṣẹlẹ̀ sí ẹ, tí ò bá tí ì ṣẹlẹ̀ sí ẹ rí, má sọ wípé nǹkan kan kò lè ṣẹlẹ̀.
Mo fọlọ́run bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ jọ̀ọ́, ẹ má jà ṣépè, ẹ jọ̀ọ́, ẹ má jà ṣépè, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kí anybody má ṣe pé tó o bá mọ̀, tó o bá bá ká pàdé, tí o bá yìí tí ì ṣẹlẹ̀ sí ẹ rí, má sọ pé kò lè ṣẹlẹ̀. Ilẹ̀ abẹ́ ọ̀run tó tóbi ní gbogbo àdúrà ọ̀nà ṣe ń ṣèdí. Ẹ má bínú, ẹjọ́ sá. Ṣe rí ọ̀rọ̀ tí mo kàn fẹ́ dá sí lórí ọ̀rọ̀ yìí, mi ní sọ lọ títí, but.
Ah, kí ló dé? Ah. Ah, kí ni mo lè ṣe o? Ẹ jọ̀ọ́, ẹnìkan kí wọ́n má ti pè wá báyìí, ẹ jẹ́ ká àǹtí yẹn pè wá padà. Kò ní í dáa kí wọ́n má gúnlé ọ̀rọ̀ yẹn. Ẹ jọ̀ọ́, àǹtí, ó yá, ẹ pè wá padà, ẹ pè wá padà. Ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ yẹn, ẹ jọ̀ọ́, ẹ pè wá padà, ẹ pè wá padà, ẹ jọ̀ọ́, ẹ pè wá padà. Ah, ẹ jọ̀ọ́, ẹnìkan kan má ti pè báyìí, ẹ jẹ́ kán pè padà, ẹ jẹ́ kán pè padà, ẹ jọ̀ọ́. Mo ká lè kẹ́kọ̀ọ́ ni, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ ká kẹ́kọ̀ọ́ látara wọn ni. Ah. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á kẹ́kọ̀ọ́ látara wọn. Àǹtí Díọlá láti Germany, ẹ jọ̀ọ́, mo ń expect call yín, ẹ pè padà. Mo ń expect call yín. Hello.
Hello, ẹ kalẹ́.
Ẹ káalẹ́ sà.
Yes sir, a kú ètò.
Yes sir.
Ayọ̀lá ló ń sọ̀rọ̀.
Láti?
Láti Èkó.
Yes sir, yes sir.
Sà, kẹ́rì nǹkan tèmi kàn fẹ́ try láti sọ, ṣé ń gbọ́ mi sà?
Mo ń gbọ́ yín dáadáa dáadáa.
Kẹ́rì, let's say the genesis of this problem. Kẹ́rì, ètò yín, a máa ń rí ẹ̀kọ́ kọ́ ń bẹ̀ gan. Ṣé ń gbọ́?
Yes, sir.
But nǹkan tẹ́mi rí sí ọ̀rọ̀ yìí ni pé I didn't call to blame anybody o, but Mr. Laide, a lè sọ pé bóyá àwọn ni wọ́n fa ọ̀rọ̀ DNA or no DNA. Ṣé tóbìnrin bá ti wà nílé ọkọ, tó ti wà lọ́ndà obìnrin kan, there is nothing like bestie. Ó ti yé yín. Tó kéèyàn tó ṣe nǹkan, èèyàn á kọ́kọ́ fi ọ̀rọ̀ rẹ̀ wò, ǹjẹ́ mo lè gbá kínní? Ó ti yé. Even gan kéèyàn rò pé ókè àwọn méjèèjì gan wọn ò lè bára wọn sùn, bọ̀ kéèyàn máa rí obìnrin nílẹ̀gbẹ̀ẹ́ ìyàwó èèyàn kò proper, ó máa ń fa owú lára ọkùnrin. Tẹ bá observe, ẹ máa rí pé ókè máa ní ọ̀dà àríkè sọlá yẹn, wọ́n sọ pé ńgbà táwọn rí wọn tán rí wọn pọ̀, ó pẹ̀lú pé dókítà náà sọ pé ìyàwó náà sọ pé ọmọ ìṣe wá jọ láìdé bá that kind of thing. So ogun tó ń ja obìnrin yẹn, ogun bestie ni, ó ti yé yín. So kò sí nǹkan, so many things nǹkan ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run gan, bọ̀ ilé ni oníkálukú ti mọ wọ́n ṣe ń da ọwọ́ bò. Ní ìbá sọ pé bó bá yẹ pé tóbìnrin yẹn tán bá case yanjú, tán bá dẹ̀ rí yanjú, bóyá tóbìnrin yẹn bá rẹ̀ lónìí láti fẹ́ kí Mr. Láìdé kó yẹ gbàrà díẹ̀, maybe once in a while tán bá ríra kán máa kíra. Bọ̀ èmi ni pé ọ̀rẹ́ mi láti kékeré ní kinní kan kinní kan yẹn kò wà advisable sà, kò sí ọkùnrin tó lè gba rẹ̀.
Obìnrin yẹn ò lè bímọ mọ́.
Àti ibi táwọn ókè, obìnrin yẹn ò lè bímọ mọ́ báyìí.
Wọ́n ti yọ ọ̀hún bẹ́ẹ̀.
Ohun tó tún wá yọ yẹn wá ní kinní báyìí. Bọ̀ èèyàn ò lè blame nǹkan tèmi fi ń sọ pé bóyá èèyàn ò lè blame ẹni tó yọ ẹ mọ̀ ìgbà tí ìfẹ́ fi ń dùn táwọn méjèèjì jọ wà, wọ́n lè rò pé òkè nǹkan tóbìnrin yẹn ń pass through dáhùn tó bá fẹ́ bímọ ó pọ̀, tó dẹ̀ rò pé òkè bóyá ńgbà tó ti fẹ́ tó ti bímọ méjì fún un wípé bóyá kó kúkú gbó lórí ọmọ méjì yẹn, a lè sọ. Bọ̀ nǹkan tèmi kan máa sọ ni pé bóyá Ọlọ́run á fún yín yanjú, bóyá tẹ bá lè bá wọn yanjú ẹ̀, táwọn bá dẹ̀ rí yanjú náà, obìnrin yẹn tó bá ike bóyá kó kúkú gbó lórí ọmọ méjì yẹn, a lè sọ. Bọ̀ nǹkan tèmi kan.
Hello. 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 Hello, sir.
Ẹ kú ètò ṣàìkàsán o.
Yes, sir. Ẹ káàsán, sir. Yes, sir.
Ṣé post live ẹ̀ ọkọ̀ alátẹnu mọ̀ ṣọ́gbà sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni, sir. Bẹ́ẹ̀ ni, sir.
Ṣé live program ni?
Live program ni, sir. Live program ni, sir.
Ó dà, ẹ kú ètò ṣàìpẹ̀lẹ̀ sà, kò ní bàjẹ́ o.
Àmín, sir. Yes, sir.
Àwa náà gbé ìfẹ́ yẹn lánàá. Àdìgbò bẹ́ẹ̀ ṣe ká rìsọ́ọ̀tì yẹn.
Yes, sir.
Wọ́n ṣe rí àdìtú lọ́rọ̀ tó wà lẹ́yìn sá. Ọgbọ́n Olódùmarè yóò dúró tì yín o.
Àmín. Àmín.
Ẹ jẹ́ kẹ́ ẹ jẹ̀bi lórí ọ̀rọ̀ yìí.
Àmín. Àmín. Àmín.
Ṣé ẹ rí àǹtí Kẹ́hìndé yẹn sá? Ọ̀rọ̀ wọn ní bá nú. Ọ̀rọ̀ wọn àdìtú ni, kò yé èèyàn. Tó ti yé yín. Ìgbà tẹ́ ẹ bá mọ̀ sí, nígbà tẹ́ ẹ bá ní kókó wọn tẹ́ ń fẹ́ tẹ́lẹ̀ kó wá, tọ́lọ́mọba ní kó yọjú, tẹ́ bá ṣe DNA. Ṣé ìsọ̀sọ̀ pé wọ́n ló fún lọ́mọ direct mọ̀gá tí mò ń sọ ìfà. Wọ́n ní gbogbo ẹ̀ lọ́wọ́, ọlọ́ọ̀bá láàánú yóò bá yín yanjú ẹ̀.
Àmín.
Kò ní jẹ́ kẹ́ ẹ jẹ̀bi lórí case yìí pẹ̀lú ògo Ọlọ́run, yóò tọ́ ìsọ́nà lórí ẹ̀, yóò sì kọ́ yín máa ṣe.
Àmín. Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀ ní ṣubú ara, ẹ̀ ní ṣubú ẹ̀mí.
Àmín, sir. Àmín. Àmín. Àmín.
Ẹ̀ ní pẹ́rẹ́ lẹ́rù dàbí lérí kẹfà tí yín dání o.
Àmín o. Àmín.
Oyọ̀mí, ẹ̀mí yín ó gùn. Pẹ̀lú ògo Ọlọ́run, àárín yín pẹ́pẹ́pẹ́.
Àmín, sir. Àmín, sir.
Ọlọ́run kọ́ yín máa ṣe. Àti Kẹ́hìndé gangan ni problem iná ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Àmín, sir.
Ẹnìkan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yín pé èwo ni best friend, èwo ni dáadáa ọkùnrin tẹ́ tó ti marry, ọkùnrin kan tó wá ń jẹ́ close pal, close friend fún ẹṣẹ́ mọ̀. Èyí tọkọ rẹ̀ lórí yẹn náà kò tó mọ̀ mí. Ọlọ́run kọ́ yín máa ṣe.
Àmín.
Ẹ̀kú ètò wọn gbé tó lọ.
Ẹ ṣeun.
Dábọ̀ sá.
Yes. Hello. Hello.
Hello, sir.
Yes.
Ẹ káàsán.
Ẹ káàsán. Yes, ma.
Yeah. Fatima lèmi ń jẹ́, nípìn láti Amẹ́ríkà.
Yes, ma.
Ọlọ́run àfọyín jìnnà.
Àmín.
Ṣé rí ibi tí èmi view tèmi máa yàtọ̀? And kínní ó ti jẹ́ habit àwọn tó máa láwọn ń tọ́jú èèyàn. I never blame me ní blame on anybody, gbọ́dọ̀ blame Aunty Kẹ́hìndé. Aunty Kẹ́hìndé, she is not with her right senses when they brought her to him láti tọ́jú ẹ̀. Tó bá jẹ́ pé ìlú tí ó ní òfin ni, nígbà kan ka ṣe níyẹn lánàá ni ó yẹ kán lọ gbé akéwì láti ẹ pé rúùlù òyìnbó ni ó ń lọ ṣẹ̀wọ̀n ni. Wọ́n mú yàn wá fún ẹ kó tọ́jú ẹ̀ yìí.
Wá ń bá sùn, kì í ṣe kó tọrọ ẹ̀ lọ́wọ́ àwọn tó ń wá fún ẹ pé mo fẹ́ fẹ́ kí nìyẹn kó mọ̀ gan ní Nàìjíríà fáwọn aláàfin babaláwo tó máa ń tọ́jú èèyàn yẹn. Wọ́n mú wá fún ẹ, kó tọ́jú ẹ̀ yìí. Tó bá wá tọ́jú ẹ̀ kan, tó gbádùn, tó bá fẹ́ fẹ́, ó máa sọ fáwọn family ẹ̀ pé àmújẹ wá láìpẹ́ ọmọ yẹn ni. Ṣé mo Kẹ́hìndé tí Kẹ́hìndé yẹn rí pé àti Kẹ́hìndé ṣì ń yìí sí pé Kẹ́hìndé ò jẹ̀bi wọn. Ẹ̀wọ̀n ó ti yàtọ̀. Kí ní ìta sọ yìí, ó yàtọ̀ gan-an ní sà. Wọ́n gbìyànjú wá fún ẹ kó tọ́jú ẹ̀yìn, ara ẹ̀ ò yá, kò sí right sense tán ní àjọ̀nù ń bàjá. Ó wò tọ́jú ẹ̀, ó ń bá sùn ni. Ó wá ló lóyún, ó tún wá fẹ́ pẹ̀lú oyún yẹn. Ó wò lè mọ Kẹ́hìndé gan ni ó ló ń wá ọmọ. Ṣé àgbọ̀gbà tí bọ̀dá Láìdé sọ pé tó jẹ́ kó fi ọkọ ẹ̀ yẹn lẹ̀ pé ọmọ ń wá ọmọ. Ó lóyún, ó ń wá ọmọ, ó ní àkọ́bí ẹ̀ sí lọ bí 20 years, àbí báwo ni bọ̀dá Láìdé ṣe sometimes?
Bẹ́ẹ̀ni.
Bọ̀dá Láìdé ò sínú fíìmù, ọ̀rẹ́ ni wọ́n máa ń yàn ọ̀rẹ́ ọkùnrin. Pẹ́pẹ́ ìlú òyìnbó ni Nàìjíríà kò jẹ́ pé kọ́lọ́run bá wa tún ìlú wa ṣe ni. Akéwùsọlá, wọ́n gbèyàn wá fún yín ní kẹ́ wá tọ́jú ẹ pẹ̀ wá lórí program wa yéè lè dá èèyàn kò lè gbé yín ṣubú. Wọ́n mú yàn wá fún yín kẹ́ tọ́jú ẹ̀ ní ẹ̀tọ́ yín ni láti tọ́jú ẹ̀. Tó bá gbádùn, tó bá fẹ́ fẹ́ ṣẹ́mọ̀ ẹ pé it's quite different. Sẹ́kọ̀ọ́ wọn tọ́jú ẹ̀ fáwọn ẹni yẹn, definitely ìgbà tọ́mọ yẹn ti dé ilé wọn, tó ti wà lọ́dọ̀ wọn, ló ti ń bá sùn. Wọ́n fi lè gba oyún 5 months lọ́wọ́ ẹ̀. Ẹ̀yìn ìjọ pé kò kí ń ṣòun o, pé àtìkẹ́yìndé tó sọ lánàá pé ó mọ ẹni tó ṣe DNA yẹn rí. Ẹni tó ṣe DNA yẹn kò yẹ kó release the result fún anybody. Àwa tó ti ṣe DNA ọmọ ẹ̀gbọ́n tàwa rí ní St. Nicholas Hospital, the result was given at the same time. Kí mi pẹ́ Kẹ́hìndé gan kò ìgbádùn àwọn ìsọ fún yín pé òun ò gba result yẹn kọ́kọ́, òun ti ná lọ́wọ́ ń bẹ̀. Ẹni pé bá ń ṣe ń yọ sọ́lẹ̀ yìí náà ń yọ sọ́lọ́ ń ṣe ń yọgbọ́n. Ẹ̀yin náà ti gbọ́ pé wọ́n wà ní group kan ń dìtẹ̀, wọ́n ti ń plan against ẹ̀yin náà. Ọmọ ẹ̀yin náà lè ti máa gbọ́n nǹkan kan sà. Akéwùsọlá jẹ̀bi ọmọ yẹn pẹ̀lú anything tó bá fẹ́ lọ ilé ẹjọ́, àwa wà lẹ́yìn yín, Ọlọ́run dẹ̀ wà lẹ́yìn yín. Because ó jẹ̀bi Kẹ́hìndé, wọ́n mú wá fún ẹ̀kọ́ tọ́jú, ó wá yóò wá sọ́dọ̀ ẹni, ìwọ ló ń bá sùn. Ọmọ yẹn gbọ́n sọ, ó ní òun ògbà tó kọ́kọ́ tó ń bá àwọn sùn, òun mọ bó ṣe ṣe, òun ò mọ. Ṣó ẹ má jẹ́ ká máa dá ẹjọ́ àbòsí. Àwa Yorùbá burú gan, aburú gan, aburú. Bọ́rọ̀ bá ti dọ̀rọ̀ ara wa tó yẹ ká sọ reality, a máa parọ́. Ẹgbẹ̀rún yìí ẹsẹ̀ pàǹjọ̀nù bàjẹ́, pàǹjọ̀nù bàjá, oríṣiríṣi ọ̀nà ló gbà kó sí pẹ̀lú right sense ẹ̀. Irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí kán lọ́mọ náà yàwó ọmọ yẹn ló ń ṣe tẹ́lọ̀ lórí Facebook, ló ń ṣe lórí TikTok ń sìn tó ń ṣe dáadáa nígbà tára ẹ balẹ̀ tán. Kò sẹ́ni tí nǹkan ò lè ṣe, ó ń ṣe gbà yẹn ni kò ń ṣe pé nǹkan kò ṣe, ó kàn déédéé gbóyún wá fún yín. Ẹ wá ẹ fẹ́ lọ́nà, ó wá mẹ́kàn lóyún wá sílé yín, ó wá gbóyún olóyún wá fún yín. Ṣẹlẹ̀ pé yẹn yàtọ̀? Wọ́n mú yàn wá fún yín kẹ́ tọ́jú ẹ̀ ní ara ò yá, ṣé tó máa gbádùn wọn máa wá fún ọkọ tọ́jú ẹ̀ ní wọ́n bá sùn. So gbogbo nǹkan tó bá ti rí ní time yẹn, ẹ máa accept ẹ rí. And ọmọ yìí sọ fún yín, ó ní pé ẹ̀ ń ṣe DNA, àwọn èèyàn kan náà ń pè pé ẹ̀ ń ṣe. Àwa neutral person làwa, ìlú òyìnbó làwa, Amẹ́ríkà làwa wà yìí. Ní wọ́n tó ń ṣe yẹn, tíjọba ìlú yìí bá mú ẹni yẹn, ó máa kú sẹ́wọ̀n ni. Ok, Kẹ́hìndé ó ní family tó bá tiẹ̀ lẹ́bí kankan rárá, ó sì ní twins. Kó tó ṣe nǹkan fún yàn, Kẹ́hìndé ò tọwọ́ bọ̀, ọkọ ẹ̀ ò tẹ̀lé. Mo sì ń doubt ọmọ yẹn pàápàá bóyá Kẹ́hìndé ló bí ọmọ yẹn. Aláàjì, ẹ jẹ́ àtún máa tún lọ ṣe ní St. Nicholas, ibi tí wọn tí ì nílè lọ wọn rán bẹ́ẹ̀, kò lè náwájú 2 million lọ. We Nigerians will donate the money because our people is desperate, because doctor ti wà involved nínú matter ni. Doctor kan ti wà involved tó gbẹ̀bí ẹ̀. Ó ti ẹ má sọ, ẹ sì mọ̀ wá náà, Yorùbá wọ́n ti wà involved. Ẹ mọ̀ pé ní kí dókítà yẹn náà yọjú, kò yọjú, kò pè yín. Wọ́n ti rìn nínú ara wọn. Alhaji, that's the way I see the matter. Say let's go to St. Nicholas, a big hospital tó wọ́n lè lọ sí irú ẹ̀, because lẹ́yìn yẹn fẹ́ tó ń wóyún tó wá sọ́dọ̀ yín. No, kí ni yẹn right? Mi ò tí gbà, Alhaji. Mi ò tí gbà. Igbó òyìnbó jẹ́ igbó tí wọ́n bẹ̀rẹ̀ tó over 15 years. Bí ìtì ẹ̀ ṣe nurse, assistant nurse ni mí. Òun rí bẹ́ẹ̀, wọ́n bá fẹ́ ṣe díẹ̀ tíjọba àlù tó bá gbé ọmọ tó bá fẹ́ ṣe ẹ̀ fẹ́ ka díẹ̀ ni wọ́n fẹ́ sọ fún yín. Àwọn lọ́ọ̀yà gbogbo yín máa jókòó báyìí kan tó kà á. Báwo ló ṣe wọ́n kọ́ máa send report sí Kẹ́yìn Akéwùsọlá náà tó kó fi mi wọlé? It doesn't work that way. Kò ṣiṣẹ́ bẹ́ẹ̀, Aláàjì. There is something behind that DNA test. They can't bring you down. We are going to do another DNA in a very big hospital, not those local ones anymore.
Because lady yóò sí pẹ̀lú right sense. Ẹ̀yin Nàìjíríà, ṣe jẹ́ ká máa gbọ́rọ̀, ẹ jẹ́ ká máa fi ìlàkàyè gbé, ẹ jẹ́ kí ìlú wa yìí dáa, ẹ jẹ́ kó dáa lọ sí ìlú onílùú àwọn òbí lọ́ọ̀ wọn, ẹ jẹ́ ká máa ṣe nǹkan tó dáa. Ẹ má bring má yìí down. Ẹ jẹ́ ìbá torí pé ẹ fẹ́ ṣe aburú, nítorí pé ká ṣe ìdílé bò tẹ́ bá wá fẹ́ máa bá tèèyàn, this not right. Mo tá a ṣe lọ sóbì kankan nìyẹn. Ẹ báwo ló ṣe máa lè yan ọwọ́ kó yàn wá fún ìkẹsẹ̀ jẹ́ ìṣe máa tẹ̀sí sẹ́ result sẹ́yìn kan ìtọ́jú ẹ̀ ó fún bá fi ìmẹ̀lẹ́ lọ́jọ́ máa pè é pọ̀ ọjọ́ kan náà ni. We are going to another hospital to do it. Lẹ́yìn tí ó dẹ̀ sí pẹ̀lú right senses dẹ̀, wọ́n mú wá tọ́jú lọ́wọ́ yín ni. Ìkejì ẹ sọ pé inú òun ò dùn tó àwọn mú wá tọ́jú lọ́dọ̀ ẹ̀ ni. Gbà tó lóun lóyún sí, inú òun ò dùn sí, o ò fẹ́ willingly now, o ò pàdé ẹ̀ títì now, kó tó sẹ̀ tábà sẹ́ pé ẹ̀ wá kó yọ olóyún ẹ lọ́rùn. Wọ́n mú wá fún ẹ kó tọ́jú ẹ̀ ni. So Alhaji, àti dúró lórí ọ̀rọ̀ díẹ̀ nìyẹn. I arise my guy, mo dúró báyìí náà.
Thank you so much. Thank you, ma.
I don't accept that DNA, sir.
Ẹ ṣé gan ni.
You're welcome, sir.
Ẹ ṣé gan. Ọ̀rọ̀ tún ti bẹ́nu o, ọ̀rọ̀ tún ti kẹnu sí o, ọ̀rọ̀ ti kẹnu sí o. Hello. Hello, sir.
Salaam alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ ta.
Yes, sir.
Ọlọ́run máa dáàbò rẹ̀ bò yín. Ẹ rí ẹgbẹ́ mi kàn sọ́nà ni pé Akérúsọlá ó kù díẹ̀ káàtó.
Àmín, sir.
Because òun ló ní kánà náà lẹ́gbẹ́
Àǹtí Kẹ́hìndé.
Kẹ́hìndé yẹn. Òun ló ní kánà lọ mistake tó ṣe rí tí ẹ bá ti pé bóyá ìjà tó ṣẹlẹ̀, ṣé irú nǹkan báyìí lè wáyé? DNA ọ̀nà DNA issue DNA tó lè wáyé. Tòótọ́ ọmọ yóò sì wà mẹ́jọ sì dàgbà. Àìmọ̀ irú cases bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
So Akéwúsọlá ó òun ó kù díẹ̀ káàtó, ó kù kódà ibi tí alájà tó ń sọ̀rọ̀ tán yẹn tọ̀ tó bá ṣe ibìkan ni tó bá lọ ní kánà lọlẹ̀ jẹ́ni tí nǹkan ń ṣe tí èsì pé bóyá ó wà ní sọ ọ̀rọ̀ àìsàn tó ní kánà lọlẹ̀ jẹ́ à ṣe tóòlù wọn ó fi bọ́ ọdọ́gbọ́n wọn ṣe tóòlù wọn ó fi wọn wọn díẹ̀ fún wọn ní tó ṣe wọn o, tó wáyé pé láwọn ìlú mi ni o. But nevertheless, lady yẹn gan ṣì níbi kò ara rẹ̀ ò sí ẹ mọ̀, ó sì ń ṣe wọn náà. Èmi ò tẹ́lẹ̀ nínú DNA result náà ṣe èmi ò ní dáhùn sílẹ̀ nígbà kan bá lọ bòmíì náà, kan bá lọ bòmíì náà, ibi pẹlẹbẹ náà ni ẹni ò máa fi lélẹ̀. But lady yẹn náà sì ní ìdìtọ́jú, lady alájà Kẹ́hìndé yẹn ó sì ní ìdìtọ́jú náà.
Kò tí wà ókè.
Lórí pé ẹ̀yin tẹ̀yin sẹ́rí kò tí wà òkè, ó dé ìdìtọ́jú. But lérí tí lápá ẹsẹ̀ mi balẹ̀, kò ní sí nǹkan kan jàre. Àwọn tá a wà lẹ́yìn yín pọ̀, minority làwọn àwọn kan ní ọ̀dà ẹ̀ ń sọ Yorùbá tá.
Ẹ ṣé gan ni.
Pé èèyàn fẹ́ máa fowó ọkọ̀ lọ Àbújá ni. Ẹ dákun, ẹsẹ̀ mi balẹ̀ jàre, àwọn ń bẹ lẹ́yìn wàláwù yẹ ti mú kàmínà náà.
Náà.
Dábọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ sir. Yes, sir. Hello.
Salamu alaikum warahmatullahi wabarakatuh, Alhaji.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ah, Alhaji, ẹ kú ètò.
Náà.
Ah, Ọlọ́run ní kí ó bàjẹ́ fún yín.
Àmín, àmín, àmín ya Allah.
Yóò wọlá Ramadan tá à ń gbà yìí. Ṣé Islam Ọlọ́run ti gbé yín kalẹ̀ fún dáadáa? Ọlọ́run ní kánjú pa yín.
Àmín ya Allah. Àmín.
Ah, kò ní dọ̀rọ̀ yín lágbára Ọlọ́run.
Àmín ya Allah. Àmín.
Ọmọdé ìsúnni Ọlọ́run dà yín lágbá.
Àmín, àmín, àmín.
Gbogbo tẹ́ ń yanjú yìí. Ah, ẹ̀rù kan náà ní ń bà wá. Kọ́lọ́dà má kánjú pa yín.
Àmín, àmín, àmín.
Ọlọ́run má kánjú pa yín.
Àmín, àmín.
Alájọ, Ọlọ́run má kánjú pa yín.
Àmín.
Ọlọ́run má kánjú pa yín.
Àmín.
Orúkọ mi ni Abdulhakeem láti kú ni mo tún pè yín. Ẹ̀tọ́ ọmọ Ìlọrin ni mí. A máa ń gbádùn prógámù yín púpọ̀. Sẹ́rí prógámù àfa Kẹ́hìndé àti tẹ̀ǹtẹ̀ǹtì lọ́wọ́ yìí. Tọ́ Ọlọ́run bá yín yanjú ẹ̀. Ọlọ́run bá yín yanjú ẹ̀. Àwọn kìíní yẹn ṣókùnkùn. Ẹ wo ọ̀rọ̀ tí kúmọ̀ yẹn ti ń sọ bọ̀ látẹ̀yìn pé àwọn kọmíṣánná, àwọn èèyàn tó wọn tó ń sọ̀rọ̀ yìí lọ tó ń dàrú. Ọ̀dọ̀ yín nìkan lọ́rùn tó ní kó mọ yanjú díẹ̀ báyìí. Tẹ́lifí tó yanjú tí wọ́n sọ ọ̀rọ̀ yìí dé báyìí. Alájọ Ọlọ́run fún yín yanjú ni o.
Àmín.
Kò sì fún èmi ní rest of the mind pé wọn àti yan kúmọ̀ ẹ̀jẹ̀. Ẹ̀mí mi ò tú lórí rìsọ́ọ̀tì yẹn rárá. Ẹ̀mí mi ò tú lórí rìsọ́ọ̀tì yẹn rárá. Ẹ̀rí pé kúmọ̀ ẹ̀ ti tó sunkún. Àkókò tó bá jẹ́ àjọ pé ó lọ bẹ́ẹ̀, wọ́n fún yín ní ọmọ pé kẹ́ bá òun yanjú ọ̀rọ̀ rẹ̀. Ẹ̀tọ́ rasan tí oyún ní wá kàn gẹ́gẹ́ bí àfáà súná. Tóyún ló kàn. Ẹ̀ka rúkìá fún kí ẹ̀ ṣe rúkìá fún yẹn tí oyún ní kò kẹfì hàn ní kẹfì hàn fún.
Ẹlẹ́ẹ̀kejì, ẹ tún change ilé ọmọ yẹn. Tẹ́ ẹ mọ̀ pé tẹ́ bá ti lè change ẹ̀kọ́ ìṣòro náà kankan fún wọn láyé. Family ẹ̀kan ọ̀kọ́ bọ̀. Kí ni ẹ dìbò díẹ̀ náà? Àbí yẹn bá lágbára tẹ̀lé lóyún kí ní sẹ́ gbà pé tá a bá ti kúrò láyé nìkan tuntun tó là ń lọ ni. Gbogbo alátànà kí la fẹ́ jábọ̀ fọlọ́? Ayé yìí kéré gan o, tá a bá ṣe fúnra lókùn tá a máa fi ròyìn ara wa o. Ẹ màmí lèmi náà mọ̀ yìí, àmọ́ àwọn ohun program yìí lórí Facebook dáadáa. Ìyàwó mi máa ń sọ ọ́ ní kí ló dé tẹ́kí lẹ́yìn lẹ́ẹ̀ máa wé dára wé dábàá kọ́ orí bọ́rọ̀ ilé ọ̀rọ̀ pọ́n ni. Kọ́lọ́ lè máa jẹ́ kọ́ mọ́ dàrú fún yín o, kọ́ mọ́ bàjẹ́ fún yín. Ọlọ́run fún yín yanjú. Ọlọ́run fún yín yanjú. Ọlọ́run sì ní pé nípa yín. Onísọ̀rọ̀ yín jágbajàgba lágbára Ọlọ́run. Àlùbáríkà gbogbo ẹ̀dá tí wọ́n ń pètò pèrò gbogbo tẹ́ gbèjà lágbára Ọlọ́run. Lójú wọn lọ́rọ̀ yóò ti máa yanjú. Àlùbáríkà ìdáná Muhammad. Gbogbo ẹ bá lè wò ó pé ọ̀rọ̀ yín gbà láburú lágbára Ọlọ́run, ẹ̀yin lẹ́ẹ̀ máa lékè.
Àmín, àmín.
Ẹ̀yin lẹ́ẹ̀ máa lékè.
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 Àmín.
Lágbára Ọlọ́run, aláhàwùlà.
Wala quwwata illa billahi al-azim. Jazakumullah.
Ọlọ́run fún yín yanjú o.
Àmín.
Ọlọ́run fún yín yanjú o. Ọlọ́run fún yín yanjú o.
Àmín.
Ọ̀rọ̀ ẹ̀ dìbò gan o.
Àmín.
Ọ̀rọ̀ ẹ̀ dìbò gan o. Ọ̀rọ̀ ẹ̀ dìbò gan o. Ó dìbò gan o. Ọlọ́run ní kí ó bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín.
So sàlámù.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Hello.
Hello, salaam alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ Alhaji.
Yes, sir.
Yeah, Mr. Ọládẹ̀jọ ni ló ń sọ̀rọ̀ láti Canada.
Naam.
Yeah, ẹ ṣé Alhaji Oríyọmí mo bá sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni sir, ẹ wà online, ẹ wà live.
Ok, wọn ọ̀la, ok. Ẹ sà.
Yes, sir.
Gbogbo bí program yẹn ṣe ń lọ, gbogbo ẹ̀ làwa náà rí. So it's just a pity pé result yẹn ó wá bó ṣe wá. Ṣùgbọ́n àkọ́kọ́ nǹkan tèmi fẹ́ sọ ni pé nípa ti àáfàá Ike Ṣọlá. Ṣẹ́rí tó bá ti di pé bóyá gbogbo ibì kan, gbogbo ibi ló ti máa ń ṣẹlẹ̀, bí kí lecturer kó máa bá àwọn student lájọṣepọ̀, bí kí doctor kó máa bá patient ní àjọṣepọ̀. Irú àǹtí Kẹ́hìndé tí wọ́n gbé lọ sí ọ̀dọ̀ àáfàá Ike Ṣọlá, she went there for a purpose. But unfortunately, àáfàá Ike, tó bá jẹ́ pé àáfàá Ike Ṣọlá ó treat ẹ̀ tán, ìgbà tó treat ẹ̀ tán, wọ́n á rí pé ọmọ yìí wù mí. Ṣé mo kó gbogbo DNA controversy yìí kò ní sí mbẹ̀?
Bẹ́ẹ̀ni.
And tó bá dẹ̀ jẹ́ pé àǹtí Kẹ́hìndé, tó bá jẹ́ pé àǹtí Kẹ́hìndé gan mọ̀ pé òun ti lóyún, pé àáfàá Ike Ṣọlá kọ́ ló lóyún, she wouldn't have gone to this extent to get a justice. Ṣé mo pé lánàá gbà tẹ mention result yẹn, she was dumbfounded. Meaning that when àáfàá Ike Ṣọlá started having intercourse with her, òun gan kò mọ̀ pé òun ti lóyún. You understand? And ọ̀rọ̀ DNA, gẹ́gẹ́ bí ẹni tó ń sọ̀rọ̀ láti US ṣe sọ, tó bá jẹ́ pé advanced country ni, irú àwọn ẹni bẹ́ẹ̀ yẹn gan, they will have been behind the bars by now. Because if they have brought a, we call it a patient, if they have brought a patient to you and all you can do is to start having an intercourse with such a person, it negates the policy. It negates, where is the professional here? Professionalism yẹn kò sí níbẹ̀ mọ́. And ọ̀rọ̀ DNA nìkan la sì ń sọ yìí, kì í ṣe mọ̀ pé ọ̀rọ̀ míì sì wà. Ọ̀rọ̀ ilé ọmọ sì wà ń bẹ̀. Ọ̀rọ̀ genotype ó sì wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So there are still so many issues to be sorted out. Lágbára Ọlọ́run, mo máa ń gbọ́ program yìí every time. Wednesdays and Fridays, I don't miss it.
Thank you, sir.
I don't miss it. Ṣe understand? So irú case yìí fún Ọlọ́run ò ní fi dá yín lẹ́bi.
Àmín.
And I'm a Muslim. I'm a Muslim. And I'm wondering why some people are saying you are talking against all the Asuna. How? Kíkò kéèyàn má jẹ́ àsúnà ṣó tọ́ ṣó bá ìlànà Rasulullah sallallahu alaihi wasallam mú ni ipe kan gbéyàn wá sọ́dọ̀ ẹ̀ láì so ìdì pẹ̀lú ẹ̀, kó dẹ̀ ti máa bá alájọṣepọ̀. So èmi ò rí ẹni gbé ẹ̀ 30
Bú àlùsùnà ọ̀tẹ̀ ti ta sí anything, anything. You have not been biased since I know you. You have been standing for the truth and you have been standing for the masses. Ọlọ́run ọba aláàánú tó máa máa wà pẹ̀lú yín.
Àmín.
Mo nífẹ̀ẹ́ yín gan.
Ẹ ṣé gan sir.
Ọlọ́run á máa wà pẹ̀lú yín.
Àmín sir.
Ẹ ní ṣìṣe lágbára Ọlọ́run.
Àmín sir, àmín sir. Ẹ ṣé gan ni sir. Yà á dúpẹ́ lọ́wọ́ yín tí ẹ láǹfààní láti pè wá, torí pé èmi fẹ́ lọ ṣìnù, a fẹ́ lọ ṣìnù, a fẹ́ lọ ṣètò iftar. Àwọn èèyàn wa ti wà ní mọ́ṣáláṣí nsàlẹ̀. Ní àṣẹ Ọlọ́run, a tún padà wá, torí pé reason tí a fi máa ṣe post kọ́kọ́rọ́ alátẹ ni pé a kì í ṣí fóònù sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀dẹ̀ ní nǹkan tẹ́ fẹ́ sọ. Ọgbọ́n yàbí ọ̀nà, èmi ò dá gbọ́n, ẹ̀yin gbọ́n jù mí lọ. So mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Ẹni tí ẹ tẹ́ bá ní àwọn nǹkan kan láti bá wa sọ, ẹ jọ̀ọ́, nọ́mbà tí mo fi síta tẹ́ fi ń pè yìí, ẹ send message sí orí ẹ̀. Nọ́mbà tí mo fi síta tẹ́ fi ń pè, ẹ send WhatsApp message sórí ẹ̀ àbí direct message. A lè pè yín padà, a lè jọ sọ̀rọ̀. So ẹ ṣé gan ni, mo dúpẹ́ o. Ọlọ́run ní jó bàjẹ́, Ọlọ́run á dúró tì yín o. Oríyọmí Hamzat lórúkọ mi. Ẹ ṣé tẹ́ ń gbọ́ wa, ẹ ṣeun.
Náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.